Gẹ́gẹ́ bí ètò ìjọba àti ìgbésẹ̀ ìjọba láti dá àwọn ìwé ẹ̀rí ilé ẹ̀kọ́ kan dúró, wo àwọn ọ̀nà tó lè gbà láti mọ bóyá ilé ẹ̀kọ́ tàbí ẹ̀kọ́ rẹ ní òǹtẹ̀ ìjọba. Ní ọjọ́ 7 oṣù kínní ọdún 2024 ní ìjọba Nàìjíríà dá ètò bíbu ọwọ́ lu ìwé ẹ̀rí ilé ẹ̀kọ́ gíga láti orílẹ̀-èdè Benin Republic àti Togo dúró. Ìgbésẹ̀ náà kò ṣẹ̀yìn ìjábọ̀ iléeṣẹ́ ìròyìn kan tó ní òun gba ìwé ẹ̀rí pé òun lọ sí ilé ẹ̀kọ́ kan ní orílẹ̀-èdè Benin láàrin oṣù 2 láì kúrò ní kọ̀rọ̀ yàrá rẹ̀. Èyí ló mú kí ìjọba Nàìjíríà kéde pé àwọn kò ní fàyè gba ìwé ẹ̀rí láti àwọn orílẹ̀-èdè Benin àti Togo fún ìgbà kan náà. Lẹ́yìn ìkéde yìí ni àwọn ènìyàn míì ń sọ pé yàtọ̀ sí àwọn ilé ẹ̀kọ́ ilẹ̀ òkèèrè yìí, pé ọ̀pọ̀ àwọn ilé ẹ̀kọ́ ló wà ní Nàìjíríà tí wọ́n ń ṣiṣẹ́ àmọ́ tí ìjọba kò bọwọ́ lu ètò ẹ̀kọ́ tí wọ́n ń ṣe. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà NANS nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ó yẹ kí ìjọba ti àwọn ilé ẹ̀kọ́ tí ìjọba kò fún ní àṣẹ tàbí bu ọwọ́ lu àwọn ètò ẹ̀kọ́ tí wọ́n ń ṣe níbẹ̀ kí wọ́n tì pa. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.